Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó mọ n tó máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. So gbà tó wá di bíi 11, 10 to 11 to 12, wọ́n wá ń pe àbúrò boy yẹn gangan ìpè kan wá gba bail ẹ̀. Ìyẹn wá ń sọ pé kí náà ń sọ, ṣé bí mummy òun ti wá tẹ̀lé ẹ̀ gba bail? Wọ́n wá ní ká wá gba bail nísìn. Ìyẹn wá ní ṣé sọ́mọ ẹni tó ń pè pé òun wà nílé ọkọ, ṣé ilé ọkọ òun lòun máa fi kalẹ̀ ní after 11 to 12 kóun lọ gba bail àbúrò òun, pé kájọ́ kó fẹ́ kàn di àárọ̀ ọ̀la. Wọ́n wá ń pè yẹn lemọ́lemọ́. Pàtó wọ́n ń pè yẹn nìyẹn wá ní ọkọ ẹ̀ wá sọ pé kó má gbé call wọn mọ́, pé nonsense wo nìyẹn, pé òru náà máa ń gba bail ní àbí kí náà mì bò bí yẹn ò ṣe gbé call wọn mọ́ nìyẹn. Òun ni wọ́n wá pe another person ní family wọn pé wọ́n wá gba bail. Ẹ̀yàn náà wá ní à lè wá lóru náà, wọ́n sì máa wá lóru, wọn wá gba bail ẹ̀yàn lóru, pé kẹjọ kó di àárọ̀ ọ̀la. So ìgbà tílẹ̀ mọ́ ní 7 a.m. ní ẹ̀gbọ́n ẹ̀ tó ń gbowó sọ́wọ́ ẹ̀ tó ń náwó fún 5 million yìí, ó náà wá lọ sí headquarter láàárọ̀ ní 7. Wọ́n wá sọ fáwọn pé ó ti wà too early jù, wípé káwọn máa padà lọ, tó bá di bíi 9 káwọn máa bọ̀ wá, kí káwọn jọ wọn gba bail ẹ̀yàn ọmọ ẹ̀yẹn. Ó nígbà táwọn wá ń padà lọ lé pé táwọn padà
Ẹ jẹ́ bá a pa tap, ẹ bá a pa tap, ẹ bá a pa tap.
On their way home, àwọn àpè àwọn kan máa bọ̀ padà bí ká máa káfẹ́ kẹtẹ máa bọ̀. Ìgbà táwọn wá dé náà, wá gbé wọn sínú ọ́fíìsì kan náà, wá bẹ̀rẹ̀ sí fẹ́ máa persuade wọn pé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n sábà breaking news fún wọn wípé àbúrò wọn o, ó wọ́n táwọn ti mọ́ cell o, ó bọ́ aṣọ ọrùn ẹ̀, wọ́n ní ó wá fi kọ́ òkè, ó hang, ó kúnlẹ̀ para ẹ̀, ló commit suicide nínú cell yẹn. Ní ẹ̀gbọ́n ẹ̀ tó narrate story wa sọ wípé òun fẹ́ wo cell yẹn, wípé òun fẹ́ wo cell yẹn. Bàtà wọn mú wọn wọnú cell yẹn, kì í ṣe cell tó máa ń ga sókè, cell tó pé tíyẹn bá nawọ́ gan, wọ́n yẹn máa tó nígbà àwọn kan bọ́ ìyẹn ṣe fẹ́ hang rẹ̀ nínú irú cell, pé tó bá nà dúró gan kò lè hang. Wọ́n ló bẹ̀rẹ̀ ni wọ́n ló bẹ̀rẹ̀ pé ògbà tó sọkùn yẹn mọ́rùn ẹ̀ tán, ó wá kúnlẹ̀, ó wá bẹ̀rẹ̀. So boy yẹn, nígbà tóun ti ń wo pẹ̀lú ìkejì wọn, àbúrò òun, òun ti wo wọn ní pé bí chair tó jókòó sí lálẹ́ àná nìyẹn. Wọ́n nígbà tóun wo bí chair yẹn, òun rí ẹ̀jẹ̀ níbẹ̀, òun ti rí ẹ̀jẹ̀ níbi chair yẹn. Ah, ọ̀nà kò next time wọ́n ní káwọn pé wọ́n ti gbé lọ mọ́ṣúárì. Nígbà táwọn òde mọ́ṣúárì, àwọn gbá gbogbo mú ẹ̀ bí kí wọ́n nàyàn, kí wọ́n gbáyàn ní gbá, wọ́n gba nìkan ní mú. Àwọn wá rí ibi ìtàn ẹ̀, wọ́n ti la ibi ìtàn ẹ̀, wọ́n ti stitch ẹ̀ padà, wọ́n rán ìtàn yẹn padà. Òun wá bí wọ́n pé, ah, kí ló fara, kí ló ṣẹlẹ̀ síbi ìtàn àbí nǹkan kan kan? Wọ́n sà ń da ọ̀rọ̀ yẹn rú gbà, kí ló ṣẹlẹ̀ sí mú ẹ̀? Wọ́n ní mọ́ṣúárì, wọ́n sọ pé bàtà wọn ń wẹ̀ lọ́wọ́ bá ní mú. So ọ̀rọ̀ yẹn ti ń yí padà. Wọ́n bá ní kán gbé òkú, wọ́n bá láwọn ò lè gbé òkú o, pé because alàyè làwọn gbé fún wọn, wọ́n fi wá lọ sí ilé. So based on nǹkan tí ẹgbẹ́ ẹ̀ narrate lánàá nìyẹn náà wá lọlé. So ìgbà tí mo sọ pé IG wá wá tó dá sí case yẹn náà, wá padà lọ sí hospital. IG wá ní kán ṣe autopsy. Ó wá send yẹn wá látàbújá àtàwọn wọn ní special squad kan bí kán wá monitor, àti ní state ID náà nílọrin bí kán wá monitor case ẹ̀, that autopsy yẹn. Wọ́n wá ní kí family kan náà wà ń bẹ. Èyí ẹ̀gbẹ́ ẹ̀ tí wọ́n ní kán gbé wá ẹ̀ kó wá sọ̀rọ̀ platform yìí, òun ló wà ń bẹ̀ tó ní òun gbé wà tó fi ṣe autopsy tán. Ìgbà tí wọ́n parí ẹ̀ làwọn ọlọ́pàá lọ ní pé kán lọ gbé, kán lọ sí wọ́n ti ṣe autopsy. So bí family yẹn, wọ́n sà ń kó lé wọn lọ́rùn, wọn ò jẹ́ kán ní kíní ń tó jẹ́ kí wọ́n lọ sin ẹnìyẹn ni. So paternity owó, nígbà tí wọ́n ní wọ́n pè wọ́n kán wá ṣe meeting, wọn ò mọ meeting tó fẹ́ ṣe. Gbàtà wọn ń lọ lọ́wọ́ á rí community leader àtàwọn kọ̀ọ̀kan tó wá involve tó jọ lọ bẹ̀. So nǹkan tó jẹ́ kí boy yẹn gba owó leléyìí o. Nígbà tó wọ́n sọ community leader tí ò tẹ̀lé wọn lọ sí rally, ìgbà tó lọ sí headquarter, tó lọ pariwo pé kí ló pàbúrò àwọn nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló fẹ́ gba owó sọ́wọ́ ara ẹ̀ ní boy yẹn wá ní, àá, ẹ yóò mọ bá ṣe ẹ̀yin tẹ̀sí family wa, how can you collect the money? He just the leader in the compound. Olóyè kí boy yẹn take charge láti sọ pé no, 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 no. Ní boy yẹn fi gbọ́n ní cash náà kó wá, ní boy yẹn fi account ẹ̀ lẹ̀, wọ́n fi san owó yẹn sórí ẹ̀. Ó ní Prince Abiola fẹ́ explain tí àwọn èèyàn láti get. Boy yẹn take charge pé tó bá wọ orí ẹbí, ọ̀dọ̀ ẹbí, ó lè jẹ́ nǹkan tí wọ́n máa tẹ̀rì tá máa lo leadership àbí compound kìíní kan tó ń fẹ́ jẹ́ case yẹn jáde.
Thank you, my brother. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ká ní pé àwọn ẹbí yẹn, ká lówó yẹn bọ́ sọ́wọ́ àwọn ẹbí yẹn, àwọn ẹbí yẹn á wá lọ lé wọ́n, wá lọ máa pàrọ̀bà sí Àwọn tọmọ wọn kú wípé kán gbà fọlọ́run, wípé kán tẹ̀ mọ́ra, wípé kán má ṣe nǹkan kan, bóyá wọ́n máa fún wọn ní 1.5 million nínú ẹ̀. Ẹ understand? Wọn ò ní sọ, wọn ò ní declare the actual amount, torí pé ìgbà kan tí bàbá yẹn fi account number sílẹ̀, tó fi account number sílẹ̀ tán, bí àwọn mọ́gàjí bó ṣe mọ lójú nìyẹn, tó yẹn ṣe ní ẹ já lọ àti ń lọ nìyẹn, ẹ àti ṣetán nìyẹn, pé kíní kan, ẹ understand? Inú wọn ò dùn bí ó ṣe react ní ọ́fíìsì CP. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Oya, will of God. Ẹ jọ̀ọ́ bá mú will of God. Will of God.
Ẹ káàsán sá o, compliment of the season o.
Same to you, madam.
Yes sir.
Ṣé
Mo wà níbi iṣẹ́, but honestly, I'm full in support of this case.
All right.
Ẹ jọ̀ọ́ sir, mo wà in support financially by the grace of God. Ẹ jọ̀ọ́, this is painful, sir.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ nǹkan pé má bínú? Yeah, ibi iṣẹ́ ni mo wà, so mi really. Ṣe rí number one, Miss Labe, ẹ ní láti advice bọ̀bọ̀ tó jẹ́ agbẹnusọ ẹ̀gbọ́n yẹn, ṣe understand? Wọ́n ní láti cut, not, I don't want to use the word ties, but I don't know the, mi mọ̀ mo ṣe fẹ́ sọ. Wọ́n ní láti ṣe disclaimer against those àwọn mọ́gàjí àbí kí wọ́n ń pè wọ́n yẹn, so that a sọ lórí ọ̀rọ̀ tó bá máa sọ lórí social media, they are not representing the family. They are not representing the family in any form or shape.
The family Interest, yeah.
Ṣe understand? Because àwọn yẹn máa jẹ́ kí wọ́n máa fẹ́ kí case yìí kó tight díẹ̀, so wọ́n ní láti, ó ní láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé they are not representing the family's interest. Ṣe rí bọ̀bọ̀ yẹn, àtìgbà tó ti ń pe àbúrò ẹ̀ yẹn tó wà nílé ọkọ yẹn lóru àbí lálẹ́ yẹn, àtìgbà yẹn ni bọ̀bọ̀ yẹn ti kú. Àtìgbà yẹn ló ti kú. So wọ́n fẹ́ jẹ́ káwọn yẹn wá.
Ṣé wọ́n wá lù ú pa ni àbí ṣán lù ú pa ni?
Of course, wọ́n tọ́jú ẹ̀ pa ni. Wọ́n máa tọ́jú ẹ̀ pa ni. Ṣèbí Nigerian police wọ́n mọ̀jú tọ́jú lọ.
Ṣé àwọn pé 420 ló wà lọ́wọ́ ẹ̀?
Wọ́n mọ̀jú tọ́jú lọ.
Ṣé àwọn pé 420 ló wà lọ́wọ́ ẹ̀? Ó ti sọ 425 ló wà lọ́wọ́ ẹ̀.
Imagine.
Ó ti sọ 220. Ó ti sọ 220. So the remaining money, maybe the remaining money, because up till now wọn ò release owó tó kù, wọn ò release phone ẹ̀, wọn ò release ATM ẹ̀, wọn ò release aṣọ ẹ̀ fún àwọn family up till now.
Àwọn nǹkan tọ́lọ́pàá máa béèrè, àwọn nǹkan tí lọ́ọ̀yà máa béèrè nìyẹn. The lawyer, that's why we need to get a lawyer.
Up till now wọn ò release ẹ̀. Ibo ló lọ? Kó má yẹ pé bóyá wọ́n ti sa fóònù owó kúrò nínú account ọmọ yẹn.
That's why we need to get a lawyer as soon as possible. Of course, of course.
Maybe.
That's why we need to get a lawyer as soon as possible. She understand? So ẹni láti.
Ṣé ọmọ yẹn, ṣé ọkùnrin yẹn ti marry? Ṣé ó ti wà married? Ṣé ó wà married?
Marry. Wọ́n ló wà married. Wọ́n tiẹ̀ kọ́kọ́ ṣe disclaimer against àwọn mọ́gàjí, àwọn wèrè family yẹn náà, pé wọ́n represent interest family. She understand? Then kọ́ wá tètè wá get lawyer. Because sincerely, I wà in support o. I wà highly in support olórí ẹbí.
All right.
Wọ́n á dẹ̀ fún wa ṣe.
Àmín. Ọ̀ya, acupuncture, ọ̀rẹ́ mi acupuncture.
Onílé fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mọ́.
Onílé ló ó wà lórí call.
Ó mà ga. Ṣé náà ṣé èèyàn tún máa ṣé èèyàn máa tó máa bẹ̀rù ọlọ́pàá ni?
Mi ò tiẹ̀ sí lórí call, but network mi ò stable rárá, so tó bá ti stable, màá sọ̀rọ̀ padà sà.
All right.
Network yẹn ṣe ségesège, wọ́n spread Nàìjíríà lọ́wọ́.
Ó ṣòun bí báyìí nù.
Nǹkan téèyàn lè fi ẹjọ́ lọ sùn ọlọ́pàá mọ́, àbí kí ló ṣẹlẹ̀? Ah, ẹ wo nǹkan tí èmi kàn mọ́ bẹ́ẹ̀ ni pé lóòótọ́, tó bá fẹ́ ṣe anything nípa ọ̀rọ̀ case yìí o, èmi máa dáwó o. Yes, I'm telling you, because nǹkan eléyìí ọkọ̀ kan ṣẹlẹ̀ ní 2004.
Odò acupuncture, àwọn ọlọ́pàá ti kó sọ́wọ́ wàhálà tiwa.
Ẹ ló Mr. Latif náà, ẹ má bínú. Ẹgbẹ́ àbú ẹ̀gbọ́n ọmọ yẹn wá, ẹ̀gbọ́n ọmọ yẹn ni wọ́n tún wá sọ fóun pé ńṣe lọmọ yẹn commit suicide. Ó nígbà táwọn wá lọ wo cell tó gbé ọmọ yẹn sí, òun rí i pé ọmọ yẹn 6 feet plus lọmọ àbúrò òun yẹn. Ó lóun rí i pé cell tó gbé sí yẹn kéré. Ó náà wá question wọn pé, ah, báwo ni ó ṣe máa commit suicide tó máa hang rẹ̀? Ó náà ti sọ aṣọ síbì kan. Ó náà wá sọ fáwọn pé ṣe ló gúnlẹ̀ nígbà tó hang rẹ̀. Àwọn wá wò pé báwo ni wọ́n ṣe máa kúnlẹ̀, Mr. Latif, báwo ni wọ́n tó ń gúnlẹ̀ ṣe hang rẹ̀, èèyàn tó gùn ju cell tó gbé sí lọ. Ó ní àwọn á ní àwọn ò ní gbà. Ó níbi tó ti wá ṣe autopsy yẹn gangan, ó ló lóun ló ní káwọn wà ń bẹ̀. Ó nígbà tó wá Táwọn wá ń wo body ẹ̀, ó ní wá rí pé ó ti ya itan ẹ̀, itan ẹ̀ ti ya, imú ẹ̀ ti bó. Ó náà wá ní báwo ló ṣe rí báyìí, ó náà give excuse. Ó náà wá nígbà tó ń wẹ̀ fún ni imú ẹ̀ bó, lẹ̀jẹ̀ ń dààmú ẹ̀. Ah, wọ́n na ọmọ yẹn pa ni. Imagine, kí ló ya itan èèyàn fún Mr. Latisne? Kí ló bó, kí ló bá, kí ló bọ́ ọkọ imú ẹ̀ fún? Wọn pa ṣé gbogbo wọn tó pa, àṣírí wọn ti tú. Ẹ jẹ́ bá a gbé ẹ̀gbọ́n ọmọ yẹn wá. Àwọn ọlọ́pàá yẹn aláti hold wọn accountable. Ẹ ṣe.
Àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ yẹn lọ́lọ́tẹ̀ yìí, 2025 oníjọ́
Hello.
Hello, sir.
fún yín.
Hello.
Compliments of the season. Compliments of the season o.
Same to you.
Yes, sir. A kú ìpalẹ̀mọ́ ọdún tuntun.
All right.
A bá wa láyọ̀. Èmi náà máa fẹ́ kẹ́ ẹ wà interested in the case with the support of God and the support of the people around you on your platform.
We should go ahead.
Tẹ́ bá notice, ọlọ́pàá tó kọ́kọ́ handle case Mohbad, ṣé mo pé wọ́n fún wa story ni pé ó hang ara ẹ̀ ni? So ó ti ń jẹ́ habit fún àwọn ọlọ́pàá pé ẹni tí wọ́n bá fẹ́ kí wọ́n gbọ́rọ̀ ẹ̀, wọ́n á ló commit suicide. Ẹ mọ̀ pé the first police officer, wọ́n ló commit suicide ni ní ọ̀rọ̀ Mohbad. But eléyìí ń sìn with ohun tó ti ṣẹlẹ̀ ní ti Mohbad, ká ní foresight ń sìn, èmi máa suggest in my own way pé a gbọ́dọ̀ máa bá ìyá ọmọ yẹn sọ̀rọ̀. A máa rí ẹ̀gbọ́n ẹ̀, wọ́n lọ níyàwó, ẹ máa bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Tó bá possible gan, ọ̀gá ẹ̀ yẹn, tó bá possible, tó bá lè rí lọ kó bá sọ̀rọ̀, kó gbé wá, kó sọ ohun tó ṣẹlẹ̀, so that kéèyàn fi ní overview. Kì í ṣe pé ká wá máa gbọ́ dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀, àwa máa gbọ́ àwọn story tó jẹ́ pé kò ní root, kò ní òótọ́, but ká máa gbọ́ first hand. So máa like tẹ bá handle ẹ̀, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Òótọ́ á jáde wá, Ọlọ́run á fún gbogbo wa ṣe.
Ẹ ṣé.
So I will suggest pé wọ́n, èmi kò sí ẹni tí ò mọ̀ pé wọ́n pa boy yẹn ní now, but ohun tó pa á fún, kí Ọlọ́run wá jẹ́ káṣírí yẹn kó tú, torí tó bá tún ṣe báyìí, bó ṣe máa máa ṣe nìyẹn. Anybody in their care, wọ́n á ló commit suicide. Lẹ́yìn sí àṣírí ọlọ́pàá tó kọ́kọ́ handle case Mohbad from beginning la máa wá fi mọ̀ pé kò commit suicide o. Àwọn gan àwọn lọ́wọ́ létí. Báwo ló ṣe máa ní èèyàn wà ń kiri? Kì í ṣe pé ó pààyàn, kì í ṣe pé wọ́n ti sentence ẹ̀. He was just in detention. Wọ́n kò detain ẹ̀, police station detention, not even a prison detention. Ìyàtọ̀ wà lọ àwọn kìíní wọn wá ló commit suicide. But it's not done. Kò sí òótọ́ kan ní ọ̀rọ̀ yẹn. Àwọn ọlọ́pàá, bóyá wọ́n ti wọ́ owó kúrò l'account ẹ̀, then káwọn family ẹ̀ wọ́n try, wọ́n lọ bank ẹ̀, wọ́n lọ get statement of account boy yẹn jáde, so that kéèyàn fi rí ìgbà tó fi mú o àti ìgbà tí. So ẹ máa work hand in hand with the family, first hand with the family, so that a máa ní open this thing. It will be nice if you even move to another topic again. It will be wonderful. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Ẹ ṣé gan-an. Ẹ ṣé.
Bí gẹ́gẹ́ mo ṣe sọ, 2004, bí wọ́n ṣe ọ̀rẹ́ mi kan, ó wá lọ sọ́dọ̀ daddy ẹ̀ nílọrin. Wọ́n wá ibi tó ti fẹ́ lọ ra Indomie, wọ́n ṣe raid ẹ̀ nìyẹn. Ẹ sà, ìjẹ́ mọ̀ pé ẹni tó lọ láti Warri, láti Delta State lọ sí Ìlọrin, wọ́n raid ẹ̀. Ọlọ́run jẹ́ kó bó ṣe wà ní inú mọ́tò, phone number àti ibi tó ń lọ, àti ó ti send contact yẹn, ibi tó ń lọ sí èèyàn méjì mẹ́ta. So at the end of the day, mọ̀ pé wọ́n fi ẹlòmíì replace, wọ́n fi lọ replace ẹlòmíì ní station ni. Wọ́n fi lọ replace èèyàn ní station. Tó bá yẹ pé bàbá ẹ jẹ́ ní tó lówó lọ́wọ́ ni, bọ́n bá ṣe pa nìyẹn. Wọ́n dẹ̀ fi lọ replace ẹlòmíì ní station, pé wọ́n ti fi lọ replace criminal tó jẹ́ pé wọ́n wá ní tó máa fi replace ẹ̀ ní station, pé tí o tó bá replace ẹ̀ tó ìgbà tó máa fi di next day or 14 days or third day, wọ́n lè sọ pé ó fẹ́ sá lọ, wọ́n á yìnbọn pa. So bàbá ẹ̀ dẹ̀ gbéra ní alẹ́ alẹ́ ló wọ mọ́tò, ó wa mọ́tò láti Delta State lọ sí Ìlọrin ni. Ìgbà tó máa fi dé láàárọ̀ ọjọ́ kejì náà bá ń bẹ̀, ló bá pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n á sọ pé ọmọ yẹn pé adigunjalè ni, ó lọ rob, wọ́n ká ìbọn mọ́ lọ́wọ́. Wọ́n wá sọ pé ẹni tẹ́ mú nìyí, ibi tẹ́ ti mú nìyí, Indomie, ẹni tó ra Indomie lọ́wọ́ ẹ̀ nìyí, ju address tó fún wọn nìyí, this or this, this or that. Tí ò bá jẹ́ case pé bàbá ẹ̀ tètè sá mọ́ case that very time, wọn bá pa. This same Ìlọrin, this same Ìlọrin, ó ti common jù, it's common. Ṣé àmọ́ èèyàn máa tó wá máa bẹ̀rù ọlọ́pàá sí pé òkè o, ọlọ́pàá ti wá di adigunjalè àbó ti wá di kìíní? They cannot be trusted. Then ọ̀gá ẹ̀ gangan yẹn, Wọ́n ní ìdàtí handcuff sí yẹn lọ́wọ́, but the number one thing is that ẹ kọ́kọ́ pe fa tó bá jẹ́ any of the member of the family, tó bá yẹ bàbá àti ìyá ẹ̀, ẹ kọ́kọ́ gbọ́ èyí tó jẹ́ òdodo ọ̀rọ̀ lẹ́nu wọn. Tí ẹ bá gbọ́ òdodo ọ̀rọ̀ lẹ́nu wọn, we know it will not be because àwọn gangan ni the number one tó máa help wa ní anything tá a bá fẹ́ ṣe. We are the one to support them, but àwọn gbọ́dọ̀ mọ̀ pé yes, they are convinced pé we want to forward this case, because tí a bá sọ pé èèyàn fẹ́ help wọn, tí ẹ̀gbọ́n bá sọ pé mo fẹ́ mọ ikú tó pa àbúrò mi, tí àwọn ìyá àbí bàbá tó jẹ́ gẹ́gẹ́ bí bàbá fún wọn, tí wọ́n bá sọ pé àwọn ò fẹ́, at the end of the day, ó máa tún rédè èdè bí di case Mohbad ni. So the point is that ẹ kọ́kọ́ pè ìyá ẹ tó bá yẹ kí ìyá fún àbí bàbá fún àbí ẹ̀gbọ́n kọ́kọ́ kọ́ mọ̀ pé okay, tí ẹ bá sọ pé ẹ fẹ́ràn wá lọ́wọ́, we are ready to work with you. Then make everything transparent pé bó ṣe ṣẹlẹ̀ nìyí, bó ṣe ṣẹlẹ̀ nìyí. Ẹ gbé wọn wá sórí platform kẹ́ ẹ kọ́kọ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, not kẹ́ ẹ máa dáwọ́ ní the first thing. Kọ́kọ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ béèrè question, intelligent question lọ́wọ́ wọn.
Hello, Mr. Lati.
Yeah.
My own suggestion is that bóyá ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ lánàá yẹn, tá bá lè invite ẹ̀gbọ́n yẹn wá kó wá sọ̀rọ̀. So bọ́kọ́tà kan gbọ́ ni wípé wọ́n ní ẹ understand.
A ti sọ.
But ẹni tó wà ní position yẹn nígbà tí kan yẹn ṣẹlẹ̀, kẹ́ni yẹn wá sí platform yín kó sọ̀rọ̀. Ẹ mọ̀rọ̀ Nàìjíríà, tó bá ti ń gbowó lọ́sìn, ó máa di pé ẹ á ṣe mọ́. Ẹ understand nǹkan tí mo sọ. Ká máa lọ jìjọ àbí ká máa lọ that's ẹ pé family yẹn kó máa sọ̀rọ̀ ṣán fẹ́ justice. Simple.
All right.
Wọ́n family yẹn, ọ máa pè wọ́n o. Bóyá tí n bá lè wọlé pẹ̀lú another account kí n play ìwọ̀nba ilé tó sọ lórí ìbúra Yomi lánàá mo ní lọ́wọ́. But aside that náà, a jẹ́ pé.
Send ẹ̀ sí mi kí n play bí.
Ẹ́?
Send ẹ̀ sí mi lórí WhatsApp.
Bóyá mo máa bọ́lẹ̀ láti ṣe ẹni, ẹ jẹ́ n bọ́lẹ̀ kí n ṣe so kẹ́dẹ̀.
O lè ṣe bẹ́ẹ̀ yẹn náà, minimize, o lè ṣe minimize.
Ṣé ń gbọ́? Ṣé tí ń gbọ́ àwọn ọlọ́tẹ̀ lánàá? Eléyìí tẹ́ ṣe kù lánàá ò tí ì tó yín, wọ́n tún ṣe ẹ bọ́lẹ̀.
Kí náà ṣe fún yín?
Ẹ já mi bọ́lẹ̀.
Ẹ jọ King, ẹ jẹ́ ń sọ̀rọ̀ sàyẹn, má bínú kí network mi tó tún bẹ̀rẹ̀ rédèrèdè.
Ó tiẹ̀ ń ṣeré dèrèdè lọ́wọ́ yìí.
Wàhálà ìhìn mọ nǹkan tí mo ṣe fún un. Ṣe rí lórí case yìí, I think I was invited by this same Mama T lánàá sí platform Prince Labi. So getting there, wọ́n ní kí n gùnkè, wọ́n ti invite mi sókè automatically, but mo decline ẹ̀ because mi ì tí really mọ nǹkan tó ń sọ̀rọ̀ lé lórí, mi ì dẹ̀ ní fẹ́ bẹ́ àbẹ́jù, so I need to be double sure of what they want to discuss about before I could go up. Now sir, ṣe rí, à ń sọ̀rọ̀ wípé kinní common nílọrin, ó common nílọrin. Ẹ jẹ́ n sọ one bitter truth kan fún yín. Kò ń ṣe Ìlọrin nìkan làwọn ọlọ́pàá ti ń ṣe jábàjábà. A ní àwọn ọlọ́pàá tó ń ṣe dáadáa, a dẹ̀ ní àwọn ọlọ́pàá tó ń ṣe jábàjábà. Ó kàn jẹ́ wípé the bad eggs among them ó pọ̀ ju good eggs lọ. So iṣẹ́ táwọn good one yẹn dẹ̀ ń ṣe, àwọn bad ones tó wà láàrin wọn yẹn, wọ́n ń bàjẹ́ gidi gan. Wọ́n dẹ̀ ń bora wọn all in the name wípé colleague ni wá, colleague ni wá. Kò sí nǹkan kan tí a lè fi ṣe àtúnṣe ọ̀rọ̀ yìí bí kò ṣe pé táwa public bá ń dìde sírú àwọn case báyìí, tá a bá ń dìde sí i gidi gan. Back then, mo rántí ní Lagos, ẹ jẹ́ kí n yọ ti Ìlọrin kúrò, nígbà tí mo bímọ, mo ń lọ sí ilé láti lọ sọ fáwọn parents mi pé mo bímọ.
Àǹtí Búkì Ọ̀ṣẹ́wà Ṣẹwà.
Mo ń lọ sílé láti lọ sọ fún wọn pé mo bímọ ni wọ́n kàn park mọ́ mi lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú dánfó ní Òjòdú. Next thing, wọ́n dẹ̀ ní wọ mọ́tò. Mo ní wọ mọ́tò fún kíni? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣàṣe bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ sí ní bá mi fà tán, fẹ́ tì mí wọ mọ́tò. Before you know it, wọ́n ti fi handcuff sí mi lọ́wọ́, ní tán tighten ẹ̀ mọ́ mi lọ́wọ́ tí mò ń bá wọn fà á gidi. Mi ìṣàmù àwọn aládùúgbò tó sáré lọ sílé wa tán lọ pe àwọn parents mi. Wọ́n ṣàní dandandandan màá dé station. Wọ́n gbé mi lọ sí police station Aláwùsá, this same police station Aláwùsá. Getting there, mo kọ statement. Nígbà tí mo kọ statement, ó mú kinní tó máa fi ń detain èèyàn sínú cell, ó mú lọ fún DPO wọn pẹ̀lú statement yẹn. DPO yẹn ka statement yẹn, DPO yẹn dá ìwé yẹn padà fún wípé òun ò ní fill detain bond yìí, pé òun ò ní sign ẹ̀, wípé torí nǹkan tẹ́ni yìí ń kọ yìí, kó lọ listen sí nǹkan tẹ́ni yẹn kọ sínú statement yẹn dáadáa, pé kò warrant kó òun detain ẹ̀. Ibi tá a ti ń sọ̀rọ̀ yẹn, àwọn parents mi dé. Mo dẹ̀ ti pe office. Then I was working with Insight Communication affiliated with Halogen Security. So bí mo ṣe pe Insight Communication, mo ń ṣiṣẹ́ directly pẹ̀lú client service executive director as at then. Bí mo ṣe pè wọ́n náà ti pe Halogen Security, náà ti pe àwọn ọlọ́pàá tó ń bá wọn ṣiṣẹ́. Wọ́n wá sí Aláùsá police station. Ẹ believe pé this IPO, ó sì ń ṣagídí pé òun máa tì mí mọ́lé until ìgbà tí àwọn èèyàn dé láti ọ́fíìsì mi lápá ìṣẹ̀ṣẹ̀ jábọ́.
When the DPO came out, ibẹ̀ yẹn mo ti mọ̀ yín pé àwọn bad eggs kan wà, àwọn good eggs kan wà. When the DPO came out, DPO ní kí ni reason tí boy yìí fi ṣe fi wà ń bí? Ṣé bó ti mú kí ni tó ń fẹ́ fi detain ẹ̀ wá fún ẹ̀? Ó ti sọ fún yín pé kò jẹ́ kí bọ̀bọ̀ yìí máa lọ. Nǹkan tó kọ sínú statement yìí kò jẹ̀bi. He was coming from his house, going to his parent house láti lọ yọ̀ fún wọn yìí pé òun bímọ. So why did you pick him up? Ó fi ID card wọ̀n, ó fi gbogbo ẹ̀wọ̀n. Kí lẹ fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí? Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ nìyẹn. Nígbà tó ń rí àwọn security láti ọ́fíìsì mi, bọ́n yìí bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, tán bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Mo wò lọ́jọ́ yẹn títí tí mo sọ fún mo ló máa kó ní tiẹ̀ wájú. So this is to tell you, ká ní wípé mi ò ṣiṣẹ́ níbi tí àwọn èèyàn ti lè dìde fún mi, bí wọn ò bá, bóyá èmi náà bá ti lọ báyìí náà, wọ́n á ti lù mí pa sínú cell, bóyá wọ́n á ti lù mí pa sínú cell. Ẹ get? Ṣe rí case eléyìí is worth fighting for, but ẹ jẹ́ ká fi eléyìí tá a ti ń jà fún yẹn, ẹ jẹ́ ká fi ṣe ọgbọ́n. Ṣe rí, if there is a way tí public lè fi dìde fún case yìí, tí public lè fi dìde sí case yìí láì wo ojú family, láì wojú anybody, kó má lọ dọjọ́ iwájú kí family náà má padà lọ da case yìí rú mọ́ wa lọ́wọ́. Ẹ get? If there is a way tí public lè fi stand neutral, tó lè fi stand neutral lórí case yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bá a ṣe fẹ́ dá sí i, ká má wojú family, ká má wojú àwọn tá a fẹ́ bá fà. It's high time we say no to all these bad eggs from Nigerian Police Force. It's high time. If not, they will just continue to kill people unnecessarily. And before you know it, nígbà tọ́rọ̀ yẹn bá ṣẹlẹ̀ tán, àwọn good eggs nínú wọn, wọ́n á máa ṣàánú wọn, wọn ò ní fẹ́ fà wọ́n síta fún judgement. And to Nigerian Police Force, tẹ bá ń gbóhùn wa, ẹ jọ, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ takuntakun, tẹ́ ń ṣiṣẹ́ dáadáa, ẹ wà. Ẹ má jẹ́ káwọn tí tó ń ba iṣẹ́ ìjẹ́mọ yín lọ́wọ́, ẹ má jẹ́ kó máa jẹ lọ all the time. Ẹ má ba orúkọ yín jẹ́ ní gbogbo ìgbà. It's not good. This is not fair. Ẹ̀mí èèyàn ló sọnù. Now, nípa ọ̀rọ̀ owó tí wọ́n ní wọ́n fún family yẹn ní ìsìn, ẹ sọ síbẹ̀ wípé nǹkan báyìí ló jẹ́ kẹ́ fún wọn lówó. Tẹ́ ẹ bá jẹ̀bi, kí lẹ̀ ń fún family yẹn ní ₦5 million fún? Owó kíni? Tí ò bá ń ṣe pé wọ́n lu bọ̀bọ́ yẹn pa sínú cell tọ́lẹ̀ ń wá bọ́n ṣe fẹ́ cover ìdí wọn, ẹ jọ, owó kíni 5 million tán fún family yẹn? Owó kíni? Owó kíni? The money is an exhibit gan pàápàá. Ó dá bó ṣe jẹ́ pé àwọn lọ́kọ́kọ́ make offer owó yẹn. Ẹ jẹ́ kán jáde, kán wá sọ, kán fẹnu wọn sọ wípé àwọn fún family yẹn ní 5 million. Ok, kán fi ra ọmọ wọn tó kú, àbí kán fi gbẹnu dákẹ́, kán má sọ nǹkan kan mọ́. So èmi náà gẹ́gẹ́ bí èèyàn kan, mo wà in support lórí ọ̀rọ̀ case. Tẹ́ bá fẹ́ jà, ẹ jẹ́ ká dìde ká jà. Ẹ dẹ̀ jẹ́ ká jà neutrally. Ẹ má jẹ́ ká fi ti family ṣe, ẹ má jẹ́ ká fi ti ìjọba ṣe. Ká stand neutrally as a public and we should fight it. Thank you, sir.
Mr. Lati, sorry, my network was bad. That's right, I'm coming on. If you go to my page, you will see the interview I did for the family and what the family stand for. The family is just appealing to the public right now to come in into their rescue because they are helpless. Because they are helpless. So the family is appealing or appealing to the public that they should please, they should come in to their rescue, and they are ready to give. I believe the family is united. There is no discrimination from maybe the wife or maybe the mother or maybe the brother. The family, they are united. I can assure you of that. So that's just what I want to say.
And mind you, Prince Labi, ẹ ní láti sọ fún àwọn family yẹn tẹ́ bá ti ríra. This case is for public. It's not, it got nothing to do with them. A fẹ́ kó di ipe ẹ̀gbọ́n olóògbé ló wà ní charge ẹ̀, ẹ̀gbọ́n kinní kan ló wà ní charge ẹ̀. Irú ẹ̀yin yìí, ẹ̀ kàn jẹ́ spokesperson tẹ́ máa fún wa ní update nínú case yìí. Bóyá a fẹ́ lọ gbá, a fẹ́ là o, you be the spokesperson lórí fún public. We are not fighting for the family, we are fighting for olóògbé. Ẹ ti understand? So because public ló fẹ́ gba lọ́ọ̀yà, òun làwọn family ò ní nǹkan kan ń sìn. Kó má dìgbà tọ́rọ̀ owó bá wọ̀ ń sìn, ìgbà ló máa ní ẹ bàbá bàbá kan ló wà ní ìcháàjì kinní kan, ìyá kan ló wà ní ìcháàjì kankan. No, tẹ́ bá tó bá fẹ́ rí.
The family, they are even cutting off the mortgage aspect of this, the people that can be so trickish in this case.
Àwọn ò fẹ́ mọ́ mọ́.
And we're going to do the disclaimer as they rightly give The opinion the other time. Someone said, made mention of it.
Irú mọ́gàjì yẹn, sọ fún wọn pé kán lọ mọ́gàjì nínú ilé wọn lọ́hùn, kán kúrò ní ojú agbo.
Good morning.
Bọ́lá, Bọ́lá.
Ma.
Bọ́lá.
Ma.
Ẹ mention, sorry, Supermom, good morning, ma. Ẹ mention ọ̀rọ̀ account. Account yóò lọ sọ́dọ̀ family o. Designated account máa wà lọ́dọ̀ yín ni o.
À ń sọ fún wọn náà ni bó ṣe máa lọ náà ni àwọn à ń sọ fún wọn ni.
Family ò ní signatory kankan.
À ń sọ fún wọn ni.
Good morning once again.
Good morning, Supermom. How are you?
My dear brother, how are you? The panelists and the commenters, everybody. This is an interesting case. It is very interesting. I knew about this case like a couple of weeks ago because it's on YouTube. So people were already talking about it. And Mr. Labi, I mean Prince Labi, you and I, we spoke yesterday at length regarding this case. So we're willing to help, but at the same time, everybody see what is so bó ṣe máa jẹ́. The family has to know wípé if they want the public to come in and help them, it has to be solely the public alone. The public alone. Because public ló máa gba lọ́ọ̀yà fún wọn. So kò ní wá di ọ̀la kó máa di pé bóyá èèyàn kan máa sọ pé bákan náà ṣe fẹ́ ṣe. No, it's not going to happen. Since tó jẹ́ pé èyí dàbí spokesperson for the family now, ẹ máa ní láti jẹ́ kó mọ̀ bọ̀bọ̀ àbúrò ẹ̀gbọ́n olóògbé tẹ́ gbé wá sí orí platform lánàá, wọ́n ti sọ pé kẹ́ invite ẹ invite ẹ wá, and if there's another family member tó tún lè tẹ̀lé wá tó ń ṣe àwọn mọ́gàjì ẹlẹ́rù lórí tó fẹ́ gba 5 million, no.
Okay, ma.
So wọ́n máa ní láti jẹ́ káwọn mọ́gàjì mọ̀ pé kò ń ṣe àwọn ọmọ ọmọ mọ́gàjì ló kú. So mọ́gàjì needs to stay away from this case. This is a public case. Wọ́n máa fẹ́ kí public kó assist wọn. Tí wọ́n bá ti lè jẹ́ kí public jẹ́ power of attorney wọn, kó gbé case wọn lọ síbòmí, because we're not going to We're
100%.
Super mama, super mama, super mama, super mama, super mama, can you listen to me, please?
not going to we're not going to
You see this family that you are talking about, all these power of attorney or no power of attorney, they are not even inclined. They are not even concerned about it. You understand what I'm saying? So don't let us delve into that. Whatsoever public want to do, let public have a what they call it, the sole right to do it on their own.
Prince Labi. Prince Labi.
Yeah.
Prince Labi. Ẹ má bínú, sir.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
You are the one saying this now, sir. You are the one saying this now, sir. Yes, sir. Let one person, representative from the family, let's hear from him. We know what you are saying. We understand what you are saying. And at the same time, don't think all of us are also daft. We also know where we are coming from. I get nǹkan kan ló máa ń kọ́yàn lọ́gbọ́n nǹkan kan. You get? So a ti kọ́ àwọn ọgbọ́n kan láti àwọn aspect kan. Ṣẹ́rí bàbá ń sọ̀rọ̀ wípé public ló fẹ́ handle ẹ̀. Ìyẹn ò ní wípé kí family yẹn kọ́ máa ráàánú gbà o. Ìyẹn ò ní pé kí public má ṣàánú fún wọn o. But particularly lórí case yìí, they should leave it outrightly for the public. You get the public in front, the family will queue at the back. So ẹ jẹ́ kán jáde fúnra wọn, kán sọ fún wa. We understand you, sir, very well with all this you are saying, and we understand ourselves too. Thank you.
Like
Prince Labi, Prince Labi, Prince Labi, sir.
Yes, sir. Yes, sir. Yes, ma'am.
Ṣẹ́rí sir, ẹni tí ò bá ti ní ọgbọ́n, ṣẹ́rí lórí justice for Mohbad yìí, ẹni tí ò bá ti gbọ́n, wàláì kò lè gbọ́n mọ́.
Yes, ma. Yes, ma.
Onítọ̀hún máa gọ̀ kú ni. Ẹni tí ò bá ti kọ́gbọ́n lórí nínú justice for Mohbad kò lè gbọ́n mọ́. Ẹ lọ wo fídíò ibi tá a ti bẹ̀rẹ̀ justice for Mohbad, kẹ́ wá wo ibi tá a wà lénìí. So tá a bá ń sọ yìí pé kó béèrè àwọn question kọ̀ọ̀kan láwọn family, we know what you are saying, àmọ́ kan tá à ń sọ. So that's just it.
Yeah, I had a meeting with them this morning, early this morning, with the family, you understand? And I made my stance to know to them, you understand? And they also made their stance to know. They said, they told me what they wanted. You understand what I'm saying? They are not even after the money because Okay, let me put this to you. When we're about getting in touch with them, we made an offer of okay, if we give you 20 million, will you back out on the case? You understand? Because we are trying to know if they are interested in money or they are interested in the case. You understand? We even made that if we offer them 5 billion, well, will you ready to drop the case or you ready to pursue the case? So the person standing in gap for the family